Hello, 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 everyone. Welcome to Babalegba Òróró Ọ̀rọ̀. Yes, that's the name. Òun náà ti join àwọn three wise men ò tí màmá ń kó fún, but òun ò bá wọn lọ sí side Màmá Esabod. Òun dá wà ní nítorí àwọn ex team ẹ̀, Odo Nation tó ti kúrò. Òun lòun sọ pé òun stand gidigba for. Ẹ jẹ́ ká jọ gbádùn Babalẹ́gbà Òróró Ọ̀rọ̀. Ó dẹ̀ tún sa partner ẹ̀, Tóyìn Ìdó-Ọ̀gàngàn, the commissioner Onígbìndé fúnra rẹ̀. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn kan ló ń danú kinní kan rú, àwọn kan ló ń danú kinní rú. Now, ẹ jẹ́ ká fi ẹnu sí i. Ẹ mọ̀ pé tónírèsè tiwa bá kọ̀, tó bá nùn ò fi gbá mọ́, èyí tó bá ti fi sílẹ̀ kò lè parun láéláé. Àwa dẹ̀ kúrò nínú gbàrọ̀gùdù, a kúrò nínú àgbélẹ̀rọ inú àwọn ọkùnrin tó pé, tó jẹ́ wípé tó bá ń sọ wípé ẹyọ ọkùnrin jáde tó lè ṣe déédéé, a wà nínú wọn. A kúrò nínú ẹni tó jẹ́ pé wọ́n ń fẹnu ṣàkù, tó ń sọ pé eléyìí báwo, tọ̀hún báwo. A kúrò nínú ẹ̀. Ohun tá a bá sọ náà la máa dúró lé. Ó kúrò, ó pọ̀ létí o. Má jẹ́ kó ṣe kéde, má jẹ́ kó yà yín lẹ́nu. Now, kí n tó lọ sọ́dọ̀ àwa ọkùnrin tó sọ wípé àwọn kan ò níyàwó, àwọn kan ò ń ṣe dáadáa ńlé, àwọn kan ò ń ṣe bákan ńlé, ẹ jẹ́ ká ṣe kíni, kí n kọ́kọ́ sọ lórí ọ̀rọ̀ sister mi Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, mi ò lè bu torí ọmọ Ẹ̀gbá bíi tèmi ni. So kò dẹ̀ sí bí èèyàn ṣe máa mọ̀ ọ́ ṣe títí ẹ̀ torí òní mọ̀ ọ́n tó ní òní ṣe kíni tí ó rí òní mì lọ́rùn. Ṣùgbọ́n èyí tó ṣe tèmi rí yìí, recent one tí mo rí tó ṣe yìí, ó pàdé èèyàn ní àárín oṣù 4, kò tí tó oṣù 4 tó pàdé ẹ̀, ó ní ṣọ́ọ̀bù, ó dẹ̀ ní ọjà nínú gbá. Ó pàdé èèyàn láàárín kò tí pé oṣù 4, ó ní ṣọ́ọ̀bù, ó dẹ̀ ní ọjà nínú gbá. Ìyẹn tó achievement fún ẹ. Mi ò ní bá ọ bú ẹ dó, màá kàn fún ẹ ní advice gẹ́gẹ́ bí ọmọ Ẹ̀gbá kan náà wípé kò ń ṣe gbogbo nǹkan náà ló máa jẹ́ kó máa rí ẹ sí. Dó o lè ní ọkàn tó fẹ́ fi ṣe ní dáadáa, ṣùgbọ́n tó bá ti ń rí wípé ẹ wọ́n ní màjàmásá òun ló ń ṣe nǹkan, tó bá ti rí wípé àwọn èèyàn ń sin ẹni gbẹ́rẹ́ ìgbàkọ́ ẹ̀ dẹ̀yìn bẹ́ẹ̀, má jẹ́ kó ṣé orí. Tí nǹkan bá ti di pé ó ti ń pọ̀ jù, wọ́n máa sọ̀yàn lẹ́nu ni. Tí nǹkan bá ti ń pọ̀ jù, wọ́n máa sọ̀yàn lẹ́nu ni. Ṣùgbọ́n ṣó orí ti gẹ́ẹ̀ tí o mú tó jẹ́ kó gba ṣọ́ọ̀bù, ṣó o mọ iye ijọ́ tó ti fẹ́ gba ṣọ́ọ̀bù yẹn tó jẹ́ pé inú yàrá ló ti ń tajà, tá a dẹ̀ ń pa irọ́ dànù lórí social media ń bí ìdánù? Ṣó o mọ iye ijọ́ tí a ti sọ pé a ti ra mọ́tò fún, tá a dẹ̀ rí nǹkan kan? Ṣùgbọ́n òkè mọ́lẹ̀ láàárín ìkíní ọmọ náà, ó ní sùúrù, a mọ̀ pé ó ní sùúrù, nǹkan tóun náà fẹ́ gbà ló fẹ́ kó yọ. Ṣùgbọ́n ìwọ ọmọ yẹn náà, má jẹ́ kó tiẹ̀ o. Mi ì bú ẹ nínú show yìí o, because èmi stand pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn pẹ̀lú ìwọ ni o, ìwọ ni. Ṣùgbọ́n o dúró nírètí wípé nǹkan máa jáde, ṣùgbọ́n ṣe lọ́ọ́ fi ẹ́ dúga. O mọ kọ́ fi èèyàn dúga sí ṣọ́ọ̀ṣì ń pé dáwó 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 sílé Ọlọ́run, dáwó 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 sílé Ọlọ́run, owó Olúwa wọn kì í fi jẹ bọ̀lì, wọn kì í fi jẹ ẹ̀pà, òun lọ́ fi ṣe. Mo kàn ní kí n ra sọ ibẹ̀ yẹn, kí n fi kí Ìyábọ̀ Òjó, kí n fi kí lẹ́yìn ni, kí n fi ibẹ̀ yẹn kí n fi kí lẹ́yìn. Dó gẹ́gẹ́ bí nǹkan àwọn èèyàn ti ń sọ, ẹ o máa ń gbé fọkùnrin, o máa ṣe kínní, má jẹ́ kí ọ̀pá alájẹ kó tọwọ́ ẹ̀ bàjẹ́. Rántí pé bóyá ìwọ àti colleague ẹ tẹ́ ti jọ wà rí, tẹ́ ti jọ wà nínú industry yín rí, ẹ ní kanta, má jẹ́ kó jẹ́ pé o máa fi ọmọ yẹn kọ́ máa fi kaskọ́ọ̀sì fún ẹ wípé ìwọ ló mú ṣe báyìí, ìwọ ló mú ṣe báyìí. Ṣùgbọ́n ní ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún un, torí ọmọ yẹn ti sá, ó ti even gan, ó ti fẹ́ máa run lé òun gan, ó ti fẹ́ mú bọ̀ǹgbà kan, ṣùgbọ́n ó lójú ẹni tó máa ṣe bí irú àwa ni. Tó ṣẹlẹ̀ nìyẹn. Good morning, mummy Dúpẹ́ Àlàdé.
Ṣó ti yé? Ó nójú ẹni tó máa ṣe bí irú àwa òun ni. Ṣùgbọ́n it is well with you lórí dáadáa yìí. Àwa ní àròjinlẹ̀ dáadáa. Ìwọ tó wá dá ní okòwò náà, ìwọ náà lò dáadáa o. Rántí ọjọ́ tí o ti ń ṣe kíni, tí o ti ń sáré kiri, tó ti nídìí ìrànlọ́wọ́, kọ́lọ́hun tó gbélé yìí dìde fún ẹ. Nǹkan tá a ní ká ṣe rèé, tó dẹ̀ jẹ́ wípé ọ̀tọ̀ ni ohun tá à ń bá kiri ńgbà náà. Èèyàn kan ò ní sọ fún mi wípé èèyàn kan ló dá Fọlá lókòwò tó bá sé lẹ́yìn Ìyábọ̀ Òjó, àbẹ́ ń wáìnì mi ni, àbí you dey whine me ni, àbí you dey whine me ni. Ṣùgbọ́n ọmọ yẹn ṣe sùúrù náà, ọmọ yẹn ó ṣe sùúrù tí gbogbo wa dẹ̀ rí. Ṣùgbọ́n Ọlọ́run á túbọ̀ máa tún ẹ̀yin tẹ́ bá ń ṣe ní dáadáa. Ọ̀nà méjì ni àwọn èèyàn fi ń ṣe oore o. Ẹlòmíì ń ṣe oore nítorí ara ẹni, ẹlòmíì á máa ṣe oore yẹn nítorí ara ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti sọ̀rọ̀, wọ́n á sọ pé o fi ibi ṣú olóore. Nígbà tó oore tó ṣe fún ẹ ò ká ẹ, kò dé ọ̀dọ̀ ẹ. Èèyàn kan àbí ọ lè sọ pé wọ́n fẹ́ analyse eléyìí tí gbogbo ojú èèyàn tó rí. Ta ló fẹ́ analyse ẹ̀? Kò sẹ́ni tó fẹ́ analyse ẹ̀. Tí gbogbo ojú èèyàn rí leléyìí, ó ti lé ní ọdún bíi 4 bíi 5 tọmọ yẹn tó ti ń pò inú yàrá ló ti ń tajà. A dẹ̀ ń sọ pé ó wà òkè. Àwa tá a wà ní ọ̀nà jíjìn sí, à ń sọ pé ó wà òkè, ọmọ kè ó wà òkè. Àbí tá a bá yọwọ́ ìgbà tí Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ sọ wípé Fọlá píìnì àkáǹtì ẹ, píìnì Opay ẹ, à ń fún ọmọ yẹn lóúnjẹ bí ẹran ni. But mo bá ọmọ náà dúpẹ́. Bí nǹkan náà ṣe ń dọ́wọ́ tiẹ̀ náà, má jẹ́ kó fi ẹnu kíní kó fi sọ pé aṣọ ló fi ń rà, òde ló ń lọ, múra sí ọjà yẹn. Owó náà sọ pé owó tó ẹ gba ṣọ́ọ̀bù yẹn, owó tó pọ̀ ni. Ó ní owó tó ẹ gba ṣọ́ọ̀bù yẹn, owó tó pọ̀ ni. So bẹ̀rẹ̀ sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe, ó mọ bó ṣe ń polówó ọjà níwọ̀nba. Ọlọ́run á dẹ̀ bẹ́ẹ̀ mú ajé, á bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mú wá bẹ̀ yẹn. Nínú àwọn tí o ò lè gbá yẹn sọ́ọ̀tì, mo wà lára tó mi ò lè fún ẹ ní sọ́ọ̀tì torí ó wà nínú ilé tí mo kọ́. Ṣùgbọ́n ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. So bí ti ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ṣe àti ti ọmọ tó ṣí ṣọ́ọ̀bù yẹn fún bó ṣe lọ nìyẹn. Now ẹ jẹ́ kí n wá bọ́ sí ọ̀dọ̀ àwa ọkùnrin. Ṣé ẹ rí nígbà tí nǹkan bá clear lójú wa, a máa ń ríran. Kí ni mo sọ? A máa ń ríran. Ìkíní, máa kọ́kọ́ kí yes, amen. She is good. She is a good girl with a lot of wisdom. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n ló fi bá a débi tó dé yẹn. If not, a ti jẹ blogging. If not, a ti jẹ blogging. Àwa tá a náà tẹ̀ tá a náà tún ṣe sùúrù pátápátá gan. Wọ́n gbé dọ́dọ̀ wa. So ọgbọ́n ni èyí tó kù ní kọ́lọ́hún jẹ́ kó bọ́ sí lọ́wọ́. Èyí tó kù yẹn, ẹ mọ̀ nàdé wáìn mi ni. Àbí nàdé wáìn mi, Ọlọ́run jẹ́ kó bọ́ sí lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ pé kó jẹ́ pé 9 minutes ló máa gba record. Ọlọ́run ní jẹ́ kó jẹ́, Ọlọ́run á jẹ́ kí yẹn bọ́ sí lọ́wọ́. Ṣùgbọ́n ọmọ yẹn náà ti gbọ́n, ó ti ra yíwọ́ ẹ̀ sọ́dọ̀ kíni, ó ti yíwọ́ ẹ̀ sọ́dọ̀ Ìyábọ̀. Ẹ̀ pé ah, Ṣínà Àkànní dẹ̀ kọrin. Ó ní tí nǹkan tó ń wá bá ti tó ẹ, kí ló fẹ́ fà fẹ́jú fẹ́ mú. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ yẹn ti wò wípé ah, kíní yìí ó yẹ kó ti, ah, ẹ mú kíní yìí wá, ẹ mú kíní yìí wá, èmi ló kàn, èmi ọ ní ìwọ kọ́ ló kàn, ẹ ìwọ kọ́ ló kàn, kíní kan. So ẹ jẹ́ ká gbé tibẹ̀ yẹn kúrò. Àti mú bẹ̀ yẹn. Tó bá dẹ̀ tá bá rẹ́ni tó wá fẹ́ nù máa analyse ẹ pé èèyàn kan ló ṣí ṣọ́ọ̀bù yẹn fún àwa, jẹ́ kó yẹ pé Ìyábọ̀ Òjó ló ṣe.
Àwa jẹ́ kó yé. So kò sí oríyìn kankan tẹ́ fẹ́ gbà ń bẹ́ o, torí gbogbo oríyìn tá a rò pé ó yẹ kí a ti gbà, àpò ara wa là ń kó kinní kan sí o, àpò ara wa là ń kó sí o, àní dààmú. So lórí àwọn ọkùnrin, máa kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ brother mi láti Snare láti Solution. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo kí DKY, mo kí bàbá ẹ Pagboyimika, mo dẹ̀ tún kí àwọn bloggers náà tó jẹ́kùnrin tó wà ní Germany. So wípé ìrẹ́pọ̀ ó ti wà láàrin àwọn ọkùnrin. Ṣó ti yé wípé ìrẹ́pọ̀ ó ti wà láàrin àwọn ọkùnrin? We appreciate Queen Mother Iyabo Ojo get brain. At the shop first, I saw it a long time ago. She need shop first and we thank God Iyabo Ojo. Bẹ́ẹ̀ ni, a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ká tún caution ẹ̀ lórí àwọn nǹkan kan míì tó ń ṣe, tó yẹ pé tó bá ti wáwọ́ mọ́ nǹkan, kò ń fẹ́ fi sílẹ̀. Òun náà á mọ̀, á mọ̀. So a nílò láti sọ yẹn too much. So òun náà la ṣe ní pé ká kí fún eléyìí tó ṣe yìí. Now, ìjà wà láàrin àwọn ọkùnrin fún ìdí kan tàbí ìkejì, fún bóyá a support àwọn kan, ẹni ibì kan la wà, ibì kan la wà. Now, oníkálukú àwọn ọkùnrin yìí ti wá dúró lórí ọwọ́ wa. Ẹ jọ, freedom dáa o. Freedom dàbí pé kékéèyàn máa fi ọbẹ̀ ọ̀gbọ̀lọ̀ kó máa fi jẹ ẹ̀bà ni, ó máa máa yọ̀ lọ́fun ni, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n kó o tó rí freedom yẹn gbà, bákan méjì ló fi ń gba freedom. It's either kó o gbà kó o kú, it's either kó o gbà kó o wà láàyè, it's either kó o má kó jẹ́ pé ẹnu kó o fẹ́ gbà ló máa kú sí. Ṣùgbọ́n àwa dúpẹ́ wípé nínú àwọn tó gbà tó yè, tó tún ga, tó tún gara nígboro, òun làwa wà. Nínú àwọn tó gbà tó ṣe kíni, tó ń ṣe dáadáa nígboro, òun ni àwa wà. Ẹ rí pé ìjà kan fẹ́ wáyé láàrin mi àti brother mi láti Snare nígbà tí wọ́n ń sọ ńgbà yẹn ń pé kíní dó, kò ń ṣe ibẹ̀ ni mo wà, ṣùgbọ́n mo máa ń lọ síbẹ̀ nígbà tó jẹ́ pé a máa ń lọ gbèjà ẹni tá a náà wà ń bẹ̀ ńgbà yẹn ni. So èmi àti brother mi yẹn, àjọ ní kíní, but Ọlọ́run dẹ̀ ṣe ìjọ kan tí mo wá wà lórí show wọn, ẹnìkan pè. So Ọlọ́run dẹ̀ fi atara kọ́là yẹn, ó dẹ̀ fi settle matter yẹn. Ṣe ti rí? Ṣe rí? Meanwhile, mo ti bú brother mi, brother mi náà ti ta sí mi. Ẹ wo bí ìjà ọkùnrin ṣe rí. Bákan náà ní TKB. Ẹ wo bàbá Ìpagbóyìnmíká, bákan náà náà ni. Àwọn bloggers tó kù náà bákan náà ni. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run lọ́jọ́ tòní. Ẹ wá wo tọ́wọn èèyàn bá ń sọ wípé àwọn ọkùnrin kan wọn ò ní àwọn tí ò níyàwó ńlé, àwọn tí ò níyàwó ńlé. Ẹ jọ, ẹni tó wá níyàwó ńlé, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìyàwó níyàwó ló ń dà láàmú, kí ló fẹ́ sọ sí yẹn? Ìyẹn máa yí, ó máa le láti sọ fún wọn because ó níbi tó ń roko sí, ó níbi tí wọ́n ń ṣe kíni, ó níbi tí wọ́n ń roko sí. Ṣùgbọ́n àwa lè fi gbogbo ẹnu sọ wípé nígbà tí wọ́n bá ti lè sọ wípé ọkùnrin kan ò níyàwó ńlé kan, ọkùnrin kan ò ní kinní kan, ẹ jọ, ìwọ tó wá ń ṣe ṣòfò ọkùnrin, ṣé wọ́n náà kọ́ ńlé? Bó ṣe wà lóbì ló ṣe wà ní gbàǹjà. Ilẹ̀ Yorùbá lọ́tí wọ́n máa sọ wípé ẹ ọkùnrin ni, kí ló dé tí ò fi lẹ̀ fún? Ókè, ọkùnrin á jẹ́ kẹ́ ẹ bully òun pàtó, ó yẹ kóun fẹ́ lo maturity. Ìtì rẹ̀ yín, ìṣe tí ìṣe kí ni, ìtì rẹ̀ yín. Now táwọn ọkùnrin wá dúró lórí ọwọ́ wọn, ẹ ti wá ń rò wípé, ṣé àwọn èèyàn ń gbọ́ mi báyìí? Wá ń rò wípé ẹ ti ń rò wípé àwọn ọkùnrin gbọ́dọ̀ máa ṣe kí ni, Ọ gbọ́dọ̀ máa ibi tẹ́ ẹ bá ti ń lọ báyìí, kọkùnrin máa ṣe ṣùgọ́ṣùgọ́, ọ̀ kẹ́ ẹ máa bú ọkùnrin báyìí, kọkùnrin dẹ̀ máa kó dẹ̀ máa tẹ̀lé yín. Good morning, Kẹ́mi Sulaimon Ọpẹ́yẹmí Alice, good morning. Fúnmi Bello, mo kí gbogbo yín. So ẹ lè fi ọpọlọ tiyín, ẹ lè máa fi wé títí wa. Tó bá ti gba wípé kẹ́ ẹ jẹ beating, ẹ jẹ́ náà. Ṣùgbọ́n ẹ̀yin lè bú ọkùnrin, ẹ dẹ̀ mọ̀ pé obìnrin ò lè búlé ọkùnrin àfi tọkùnrin bá kàn ń wò. Ṣùgbọ́n ibi tó máa ṣe dé, ó máa níbi tó máa ṣe kíni, ó máa níbi tó máa ṣe dé. Now DKY, kò sí jàmọ́ láàrin wa. Láti sinẹ́ mo ti lè lọ sórí péèjì wọn, ẹ̀pà gbóyìnmíká, mo lè débẹ̀. Ṣó ti yé? Ìwọ tí n bá ti rí pé maturity ẹ ó kúnná, ó máa bá rí mi lọ́dọ̀ ẹ lọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n tí n bá ti rí pé òun ṣe ségesège, o ò dúró tó, ọmọ, a máa fi ọ̀dọ̀ ẹ sílẹ̀, a máa wò ẹ́. A fi ọ̀dọ̀ ẹ sílẹ̀, a máa wò ẹ́. Ilé ayé ò le. Bàbá tó ń fi fóònù yẹn, èèyàn kan ń pè mí ni, n tó ń fà nìyẹn. Mo fẹ́, ó yẹ kó ti yé báyìí sí pé mo busy. Ó yẹ kó ti yé pé mo busy. So now ọkùnrin wa dúró tán fún ara wọn. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń ṣe women support women lórí irọ́, lórí àbòsí? Ṣùgbọ́n ọkùnrin wa dúró tira wọn sìn. Ẹ wá ń ríra yín bíi kínní. Èmi ò ń ṣe ọlọ́pọlọ bí ọpọlọ aáyán tí ó máa jọkùnrin tí ò ní lè dá orí rò, tó jẹ́ pé ó máa máa ṣe bí zombie, pé ibi tẹ́ ẹ bá ti ń gbà báyìí, ó yá, ibẹ̀ náà ni ó yá, sáré sáré jáde, sáré jáde, sáré fún wọn ní ṣò. Mi ń ṣe bẹ́ẹ̀. Ó yá, jáde kó lọ ṣe update. Mi ń ṣe bẹ́ẹ̀. Èyí tí n bá fẹ́ ṣe ni tí n bá dẹ̀ ti ṣe, tí n bá ṣe tó bá yẹ pé wọ́n ní òun láìkẹ́ ẹ́ ẹ́ ohun tó ń pè lọ́kùnrin nìyẹn, gbọ́dọ̀ lè dá inú ara ẹ rò. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ṣé ẹ̀tọ́ wá ní fún obìnrin? Ẹ̀tọ́ òun ni fún obìnrin kó máa rí nǹkan tó jẹ́ pé òótọ́ lẹ̀, kó dẹ̀ máa pè nírọ́, àì kó máa rí nǹkan tó jẹ́ irọ́ ńlẹ̀, kó máa pè lóòótọ́, kó máa rí òótọ́ ńlẹ̀, kó máa pè nírọ́. Ibẹ̀ yẹn la ti máa mọ̀ wípé ọpọlọ wọn ti dọ́ta. Ọpọlọ wọn ti ṣe kíni? Ó ti dọ́ta. Àwọn tó tọpọlọ wọn pé wà náà obìnrin o, tọ́dọ̀ àwọn ìyá wa ni o, tọpọlọ wọn pé. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé mo fẹ́ kọ́ wò mí, mo fẹ́ ṣe báyìí, ẹ dẹ̀ gbàgbé wípé ẹ yà lọ́nà kẹjẹ́ kọ́ rí mi. Tọ́lọ́run ò bá ti fi ẹ́ hàn, ọmọ, ó ṣe promo ni mẹ́n. Ẹ yà lọ́nà kẹjẹ́ kọ́ rí mi. Tọ́lọ́run ò bá ti ṣe kíni, tí ò bá ti fi ẹ́ hàn, ó ṣe kíni, ó ṣe promo ni. Ìkíní, tó o bá ti jọ́kùnrin, kọ́kọ́ mọ èèwọ̀ ìjà, fi àyè ìjà sílẹ̀. Tó o bá ti jẹ́ ọkùnrin, kọ́kọ́ mọ èèwọ̀ ìjà, fi àyè ìjà sílẹ̀. Gbogbo nǹkan tó bá máa bẹ́ èèyàn ṣe, fi àyè ìjà yẹn sílẹ̀. Má jẹ́ kí wọ́n ṣe kíni, má jẹ́ kó rí ìpò ẹ. Tó o bá tún wá jẹ́ obìnrin tó lọ wà nínú bondage, ọmọ, tó o bá ti há, ọmọ, tètè jẹ́wọ́ síta pé o ti há. Tètè jẹ́ káyé mọ̀ pé o ti há, kó lè mọ oògùn tó máa lò sí fún ẹ. If not, ọmọ, depression máa pa ẹ́. Kí ni? Depression máa pa ẹ́ torí ó máa wà ní under bondage ni. Òun náà tún lè, tó o bá ti sọ̀rọ̀, má sọ wípé o fẹ́ cover irọ́, torí o kò mọ̀ bóyá ẹni tó o bá sọ̀rọ̀ yẹn, bóyá ó record ẹ tàbí ó ní evidence kan pa ẹ. Kí ló wá fẹ́ parọ́ fún? Sódódó náà.
Má sọ pé o fẹ́ parọ́. Ṣé ẹ dẹ̀ rí àwọn bí ajá míì, bí ajá bí ọ̀nàpọ̀lọ àwọn bíi zombie làwọn yẹn. Àwọn fẹ́ defend yẹn làwọn fẹ́ defend, ṣùgbọ́n wọn ò mọ nǹkan tó pa lágbájá àti lágbájá pọ̀. Àwọn fẹ́ defend ni. Ṣùgbọ́n níjọ́ tó bá wà nínú ṣù, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí mú ẹrù fún wọn látẹ̀gbẹ́ láti wájú, ìgbà yẹn ló máa mọ ìwà ibi táwọn náà ti ṣe. Òdodo ò ní ṣe sọ fún wọn mọ́. Wọ́n á ti há nígbà yìí. Wọ́n á ti ṣe kíni? Wọ́n á ti há ní ìgbà yìí. Irú èmi ìkíní, mo kọ́kọ́ jẹ́ èèyàn kan tó yẹ pé mo kúrò nínú ẹni tó máa sọ pé lọ ṣe ṣóò fún, lọ fún láràbù, because ìwọ tó bá fẹ́ ṣe àràbù fèmi, á jẹ́ pé conversation ti pa èmi àti ẹ̀ pọ̀ rí. Ìwọ tó bá fẹ́ ṣe àràbù fún mi, wàá kọ́kọ́ jẹ́ ẹni tó yẹ pé èmi àti ẹ conversation ti para, ó ti pa wá pọ̀ rí, tàbí wípé o ti gbọ́ nǹkan kan nípa mi nígbà tí èmi àtàwọn lágbájá tàbí lágbájá ti ń sọ̀rọ̀. Without èyí, ọmọ mẹ́rin, mo dúró tán. So mo dúpẹ́ wípé gbogbo àwa tá a jẹ́ ọkùnrin, ọpọlọ wa ó ti wà unite, ọpọlọ wa ti wà unite. Ẹ rí i wípé nígbà tí bàbá ẹ pagbo, tí wọ́n máa jáde, tí wọ́n máa sọ òótọ́ ọ̀rọ̀ lórí wípé wọ́n ra nǹkan kan, wọ́n sọ pé wọ́n ra nǹkan báyìí, wọ́n ra nǹkan báyìí, which means nǹkan tó normal ni. Tó o bá níyàwó ńlé, gbogbo wa là ń jẹ nǹkan tó dùn. O lè lo bí àgúnmu, o lè lo tablet kínní, bóyá bí oògùn jẹ̀dí ń ṣe ẹ́. Ṣùgbọ́n tó bá ti wá di wípé o wá ń parọ́, ǹjẹ́ ṣé o mọ nǹkan tẹ́niyẹn nípa ẹ̀? Ǹjẹ́ ṣé o mọ nǹkan tó nípa ẹ̀? Folúkẹ́ Alágbádá Ọmọ́tọ̀ṣọ́, welcome. Torí ẹ̀, mi ò ní parọ́. Lágbájá mo bú, mo bú. Ok, ọ̀nà tí mo fi bú ò dá, ó yá, má bínú. That's it. Bẹ́ẹ̀ ni, men support men. Kò sí ohun tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò ní gbà. Kò sí nǹkan tí èèyàn kan fẹ́ ṣe fún gbà. Èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo wà ń bẹ̀, èmi ló ń sọ lọ́wọ́, èmi ló ń sọ lọ́wọ́. Ọmọ mẹ́ẹ̀ẹ́n, ó ti lọ mẹ́ẹ̀ẹ́n, expiring date ti bá mẹ́ẹ̀ẹ́n. Ìyẹn ti pẹ́ mẹ́ẹ̀ẹ́n, a ti change game yẹn mẹ́ẹ̀ẹ́n. Àná a ti change game yẹn mẹ́ẹ̀ẹ́n, expiring date ìjọ tó ti pé, ó ti kọjá. A ti dà sí bin. Na we dey run now now. Na we dey run now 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 now. So tẹ́ ẹ bá fẹ́ ṣe wípé ẹ lágbájá, ó yá, ẹ jáde, ọ ẹ rí pé nìkan ti lọ, ẹ wá ẹ fẹ́ kọ́ mustard jẹ yín, ẹ wá ń lọ gbé wọn jáde. Ẹni tẹ́ ẹ gbé jáde gan, kòbókò wọn wà ń bí. Kò sẹ́ni tí ò sí kòbókò. Àní èmi dúró tán ni. Tó o bá ní o nágídí, agídí agídí títí ẹ ò lè tó títí wa. So fún àwọn ọkùnrin tá a dúró, tá a dúró ṣàn ni o. Kò ń ṣe ọkùnrin tó máa sọ eléni tó máa sọ bí lọ́la. Thank you, Florence. Ah, mi ní decision kẹ. Love you, Brother Legba, for your decision. Èmi kẹ, èmi tó yẹ pé decision mi kẹ, mo kó síbi kan ni. Ń jẹ́ kó máa sángo mi, ń jẹ́ kó máa sángo mi. Mi lè jẹ́ ṣe rí owó fún ni kò téèyàn lóòótọ́, owó náà lèèyàn fi ń ṣayé, ṣùgbọ́n tó o bá wá gba owó yẹn tó o wá níyì mọ́ ńkọ́? Ẹ rí i pé ẹ̀yin èèyàn, ẹ rí wípé lẹ́gbàá yìí ó ti àwọn appearance tó yẹ pé mo ní tẹ́ ẹ lè fi defend mi ó pọ̀ láì sọ̀rọ̀ mi, láì sọ̀rọ̀ mi, tó jẹ́ pé ẹ̀yin náà rí lórí ìta wípé bọ̀bọ̀ yìí Kò ń ṣe, kò nídìí owó pé kinní kan. Tó bá máa nídìí owó, ọ̀nà tó máa fi owó fọkànbalẹ̀ ló ń wá. Gbogbo yín lè rí gbogbo ẹ̀ láì tí sọ̀rọ̀. Mi ò tí sọ anything. Àwọn ògèrè orí epo lásán mo ṣe ń rí síta. Àìtí mi tí sọ anything, ṣùgbọ́n wọ́n ti ṣe àlàbò wípé àwa ń jealousy ni. Ṣùgbọ́n ẹ wò, jealousy wo ló fẹ́ tó irú nǹkan tí mo dẹ̀ ní sìn? Jealousy wo ló fẹ́ tó irú nǹkan tèmi ní sìn? Ẹ jọ, tí n bá ní parọ́ fún yín, tí n bá sọ lórí platform yìí fún àwọn tó jẹ́ tèmi ń bì wípé Lẹ́gbàá nídìí 500,000, ẹ jọ, kó tó tó ọ̀sẹ̀ kan, Lẹ́gbàá máa get ẹ̀. Ẹ jọ, kí ló fẹ́ tó yẹn? Èmi tí mo ń báyàn kóná mọ́ ọbẹ̀ tẹ́lẹ̀ ẹ, tó wá di pé èmi náà wá wà, mo wá ní ọmọ tó ń bí mi náà kóná ọbẹ̀. Ẹ jọ, kí ló fẹ́ jẹ́ kínní? So gbogbo yẹn, tó o bá ti wà, tó bá ti ní o fẹ́ defend àwọn nǹkan tí ò yẹ kó o defend, wàá máa bára ẹni kànga ni. Ẹ wá, èmi mo kọjá rádaràda. Ṣó ti yé? Mo kọjá rádaràda. Ìkíní, mo like bọ́lọ́hún ṣe dá mi. Gabriel Kọ́láwọlé, ẹwẹ́ kan, mo like bí Ọlọ́run bó ṣe ṣẹ̀dá mi. Òun ni wípé tó o bá ti ń ṣe bí ìsáídà, ò ń ṣe bí kó máa kóná ibi lábẹ́lẹ̀. Ẹ mo mọ̀ kó máa kóná ibi lábẹ́lẹ̀, mo mọ̀. Ọ̀hún ní sọ fún mi kó tó sọ pé kinní. Ṣàìlè. Búsàrí, mi ì mọ ẹni yìí o, but mi ì fẹ́ kẹ́ ẹ bú àwọn ará Ìlọrin. Ẹ jẹ́ kí n delete comment. Ẹ má bú àwọn ará Ìlọrin, ṣé ti gbọ́? Ẹ má bú àwọn ará Ìlọrin. Tóyìn Dóyìn gangan, ẹ má bú Búsàrí kinní kan, bú àwọn ará Ìlọrin, ṣé ti gbọ́? Ẹ má bú àwọn ará Ìlọrin, ẹ jọ̀ọ́. Tá a bá máa sọ fún wọn pé kó fi Tani Ọlọ́run sílẹ̀, ẹ jẹ́ ká mọ bá ṣe máa bá wọn sọ, ṣé ti gbọ́? So tọ́lọ́run bá ń ṣe nǹkan fún yàn, tọ́lọ́run bá ń ṣe nǹkan fún yàn, kó mọ nǹkan tọ́lọ́run ń ṣe fóun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí yìí náà. Ifù gan kó jẹ́ pé àwọn ènìyàn ọ̀nà ó bòyàn lára ju aṣọ lọ. Ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú wa ń bí, àfọ̀gùn pè yín bẹ́ẹ̀ kẹ̀, àtàṣẹlá ìfẹ́ òun lẹ fi wá bí. Okay, please don't delete. Ẹ mi ìfẹ́ kẹ́ ẹ bú wọn ni, ẹ má jẹ́ ká ṣó ti yé yín. So tá a bá fẹ́ ṣe show, tá a bá fẹ́ fi bá àwọn àáfàá lọrin sọ̀rọ̀ kó fi Tani Ọlọ́run sílẹ̀, ẹ jẹ́ èmi náà mo ṣáà ń ṣe show fún wọn, mo bá wọn sọ̀rọ̀ rí náà. So ẹ má jẹ́ ká fi dà yẹn pọ̀ mọ́ ilé, ṣó ti yé yín? So wọ́n máa fi Tani Ọlọ́run sílẹ̀. Gbogbo nǹkan táwa náà ń sọ nìyẹn lórí ọ̀rọ̀ wọn ẹlẹ́sìn mùsùlùmí of eighteen. So ẹ má fi bú, ẹ má fi dàpọ̀ mọ́ ọ̀rọ̀ àwọn bí iṣẹ́ ti gbọ́. Ẹ Tóyìn Dóyìn gangan original, alábẹ́rẹ́ ṣọ̀kí ṣọ̀kí. Tóyìn Dóyìn gangan fífítà mi, Tóyìn Dóyìn gangan tó ń sọ lọ́wọ́lọ́wọ́, tọ́jà rẹ̀ ń tà lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ sọ́dọ̀ Tóyìn Dóyìn gangan, ẹ̀yin náà rí bó ṣe ń lọ ńbẹ̀. Tóyìn Dóyìn gangan, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ni. Ẹ lọ síbẹ̀, ẹ lọ bá wa, ẹ máa lọ mú ọjà yín. Àwọn èèyàn ọ̀dà ó ná àwọn èèyàn mi tó sì gba ọjà wọn lánàá yìí tó fi gbà kó tó 3 days, kò tó 3 days. Àdẹ̀ pariwo ń bí pé àárí kinní kan, àrójú ẹran, àárí kinní kan. Ìbanilórúkọ jẹ́ ni.
Ká gbórúkọ ńlá débì kan, kó dẹ̀ jẹ́ wípé ká náà fẹ́ kúrò, kó jẹ́ pé ṣẹlẹ̀ máa, kó jẹ́ pé ṣẹlẹ̀ dẹ̀ máa wò wípé àti nǹkan tá a kó wọlé àti nǹkan tá a mú ń bẹ̀, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ lọ. Ẹ African food ló ń tà, African food. Mi ò dẹ̀ lè máa ṣe kí ni kí ọ máa ní kí n máa lọ dọ̀bálẹ̀, kí n máa lọ ṣe má bínú fún èèyàn kan. Ohun tó bá jẹ́ tiẹ̀ ló máa dì mú. Ẹ wá wò lọ́jọ́ tòní, ká ní mi ò dúró lọ́dọ̀, ǹjẹ́ ṣé máa ní àwọn èèyàn tèmi? Ǹjẹ́ ṣé máa lè dúró lórí ẹsẹ̀ tèmi? Elija kúrakújàrá, Elija kúrakújàrá, Elija kúrakújàrá, Eli o, Eli o, Elija kúrakújàrá, Elija kúrakújàrá, Elija kúrakújàrá, Eli o, Eli esara katamara sarakapata ibisara pakatapata nbẹni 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 nbẹni. Olúwa Tóyìn Dóyìn gangan ti ṣe mọ̀ wípé ayé wa ó, wọ́n fẹ́ ṣe kíní, wọ́n fẹ́ gbèrú àǹtí mi látẹ̀yìn, wọ́n fẹ́ gbèrú àǹtí mi látẹ̀yìn. Àǹtí mi yá sáré ṣe kíní, wọ́n sáré mú òṣùká, wọ́n sáré gbèrú ra wọn láti wájú o. Ẹ̀yin ọmọ ẹ̀mí, ẹ tètè máa gbọ́ ìkìlọ̀. Tí ó bá ti rí i pé wọ́n ti ń bá gbà ìtì ẹ, kó tètè yá jápa. Tó bá jápa, wọn á gbèrú ẹ látẹ̀yìn ìfúngàn tó gbèrú ẹ yẹn kó ní sọ títí láéláé. Eli jakuraku jaku oli cave eli eli. Nígbà tí Babalẹ́gbà tó ti rí wípé ògo kínní yìí ti ń tàn wá láti wájú, Babalẹ́gbà ti sáré ṣe kínní, ìwọ ọmọ ẹ̀mí. Hallelujah, hallelujah fọ́mọ̀nà, hallelujah fọ́mọ̀nà. Babalẹ́gbà tètè yá ṣe kínní, Babalẹ́gbà tètè yá jàpá ó, tètè yá jàpá ó, kọ́ mọ́ lọ gbèrú Babalẹ́gbà látẹ̀yìn. Èmi kẹ́mi ó nórí ẹrù bí ẹ ṣe rí mi, èmi kẹ́mi ó nórí ẹrù bẹ́ẹ̀ ṣe rí mi ó, ọmọ ẹ̀mí. Nígbà tí ó padà fẹ́ ṣẹlẹ̀, nígbà tí ó padà fẹ́ ṣẹlẹ̀, Babalẹ́gbà tètè yá ṣe kínní, ó tètè yá bẹ̀rẹ̀ sí ṣe kínní, ó gbé diary, ó bẹ̀rẹ̀ sí ṣe kínní, ó bẹ̀rẹ̀ sí jọ́ ti àwọn iṣẹ́ tí àwọn ẹ̀mí tí wọ́n bẹ̀rẹ̀ sí rán mi ó. Ẹ̀mí tètè wá sọ̀kalẹ̀. Nígbà tí ó wáyá níbẹ̀ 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 ní eli jakura jakura kusa, eli jakura kusa kura kusa bá ìbẹ̀ ní ìbẹ̀ ní mú wá wò wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ tí wọ́n bá ṣe kíní fún mi. Mo bá ṣe kíní, mo bá mú ìkíní, mo múragbá, mo fi tàràgbà, mo múragbá, mo fi tàràgbà. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣàgùn sí mi lọ́sàn-án lóru wípé àbọ̀bọ̀ yìí ó dàbí wípé ó ní nǹkan ní nǹkan ní nǹkan lọ́wọ́ tí ó fẹ́ sọ nípa tí èmi, nípa tí a wá, nípa tí gbogbo kíní yìí ó. Mo bá sọ fún Ọlọ́run, tó bá jẹ́ pé wọ́n ló dá mi sáyé, tó pé èmi náà ò gbọ́dọ̀ dúró lásán. Ọpẹ́lọpẹ́ àwọn tó dúró tì mí, tí wọ́n dúró pẹ̀lú ẹ̀mí, tí wọ́n bá mi ré eli jakuraku kakuraku padà sórí òní bí ó. Ee bàbá o. Àwọn èèyàn ti ń rẹ́rìn lọ, wọ́n ti ń rẹ́rìn lọ, wọ́n ti rẹ́rìn dànù. Wọ́n ti rẹ́rìn dànù, wọ́n ti rẹ́rìn dànù. Ṣé kí n túbọ̀ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀mí tí ń sọ fún mi lórí òkè yìí tẹ́? Ẹ o, ẹ o, ìwọ bàbá, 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 bàbá ló ṣọ̀ mí sáyé, bàbá ló ṣe kíni, òun ló gbà mí nínú àforífojì ikú òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan. Wọ́n pò bíríbótó, wọ́n pé bìrìbótó, wọ́n ṣe kíni, wọ́n fẹ́ máàcì papọ̀ òun láti ṣe kíni, láti ṣe èmi ní ọṣẹ. Ṣùgbọ́n Ọlọ́run ní èmi ọba àlàyé, èmi ọba àlàyé, mo ti dá ibi padà sí orí òní bí mo ti lo back to the sender sí orí òní bí ó. Wọ́n ní ẹni tí ó ń gbé ẹni èèyàn ní ìgbẹ́jọ́ tí ó máa ń bá wọn ṣiṣẹ́ ni níbẹ̀ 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 níbẹ̀. Èmi ọmọ ọba àlàyé ni mo ti ṣe kí ni, mo ti dá padà sí wọn lórí, wọn wá ń ṣẹ̀sín ní báyìí báyìí o. Ẹ̀mí ṣé kí n máa jíṣẹ́ lọ? Ṣé àwọn ọmọ ẹ̀mí, ṣé wọ́n wà níbí? Ṣé wọ́n ń tẹ́tí? Tẹ́ bá ń tẹ́tí, ẹ bá mi tẹ́ lọ́fà ńlá èkì kí n máa gbọ́rọ̀ yín, máa gbọ́rọ̀ yín níbí níbí o, níbí níbí o, níbí níbí o, kí n máa gbọ́rọ̀ yín níbí níbí o. Ee bàbá o, bàbá ń jíṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run jíṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n bàbá olóhùn ò ní fi mí sílẹ̀ nítorí ọwọ́ tèmi ó ti wá lọ́wọ́ Ọlọ́run lókè, ọba àlàyé, ọba àlàyé, Ọlọ́run Celestial mímọ́ ó. Ọlọ́run ẹbí jẹ́ ọ̀ṣọ́fà, ó nóun dúró tì mí pé òun ò ní fi mí sílẹ̀ ní ìgbàkígbà kankan o. Àwọn afá mi sọ pé àwọn wà lórí awọ fún mi wípé kí n má fòyà, kí n má bẹ̀rù, wípé gbogbo àwọn ogun tí ó fẹ́ sọ pé òun fẹ́ gbérí lù mí látẹ̀yìn ní àwọn ti ṣẹ́ o. Ọlọ́run bàbá o, Ọlọ́run bàbá o. Mi tún bàbá lẹ́gbàá lára. Àwọn èèyàn ti fẹ́ kọ́ tù mí lára pé kí n má máa jíṣẹ́ yìí mọ́ ó hèpà. Ọlọ́run Élì, Élì bàbá, Élì bàbá, Élì, Élì bàbá, Élì bàbá, Élì, ẹ má ṣe ẹ fẹ́ tù mí lára ní ọ̀nà fẹ́ tù mí lára. Ọlọ́run, Ọlọ́run Mósè Orímọ̀ládé ó ní wọ́n ní fi mí sílẹ̀. Ọlọ́run Orímọ̀ládé ó ní òun ti wà pẹ̀lú mi, òun wà pẹ̀lú mi pé òun wọ̀ mí lẹ́wù bí aṣọ ni òun dì mí lámùrè. Ó ní òun dì mí lámùrè. Ó ní Jésù yé títí ayé pé òun ò ní yẹ̀sẹ̀. Ó ní Jésù yé títí ayé pé òun ò ní yẹ̀sẹ̀. Ó ní Ànábì yé títí ayé pé òun ò ní yẹ̀sẹ̀. Ó ní Ọ̀rúnmìlà yé títí ayé, ó ní òun ò ní yẹ̀sẹ̀. Ó ní òun dì mú mi, ó ní òun dì mí mú, ó ní òun dì mí mú, ó ní òun ró mi lágbára lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní gbé wọ́n tuntun gbé, wọ́n tuntun pèsè, wọ́n tuntun ṣe kíni, wọ́n tuntun gbètè láti ṣe kíni, láti ṣe ọmọ Olúwa láì lọ́ṣẹ́ o. Ó ní ṣùgbọ́n èmi gbogbo kó tó débẹ̀, èmi ti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ pé kò sí nǹkan kan tó máa ṣe fún ẹ o, pé gbogbo wọn láti báwí, láti fi sọ pé ẹni ẹ̀kọ́ ní gbogbo wọn. Ẹ̀yin ọmọ ibi bá ẹ̀yin tẹ́ wá pẹ̀lú wa lórí ètò yìí, ó yẹ ṣe hallelujah, ó yẹ ṣe hallelujah. Wọ́n ti ń tù mí lára, wọ́n ti Tóyìn ti ń tù mí lára o. Ah, ẹ jẹ́ kí n jẹ́ṣẹ́ tí bàbá rán mi o. Hallelujah náà, hallelujah náà. Àwọn èèyàn ti rẹ́rìn pa lọ. Ah, comedy wà ń bí. Wow, you are full of comment content, much love, thank you. Ajibona, Ajibona ọmọ mi, hallelujah náà. Ah, àwọn ọmọ èèyàn tí ọmọ mi ti ń ṣe hallelujah. Abáyọ̀mí Adélẹ́yẹ ti ṣe hallelujah náà. Ọpẹ́yẹmí Adésì ti ṣe hallelujah náà. Ó yẹ gbàtúrà gbogbo ẹ̀míkẹ́mi tí ó bá máa wà nínú ilé yín láti máa ṣe yín lọ́ṣẹ́. Ọlọ́run bá ń bá wọn wí. Olúwa Holy Mose, Holy Michael, já kúráhíjà Olúwa Ọlọ́run ó pa Ọlọ́run já, ó yá jẹ́ kí wọ́n lọ gba ìbọn Ọlọ́run láti òní lọ́wọ́. Ẹ̀ṣá mi tó bá láìka àdúrà ẹlẹ́mìí ó. Màláíkà, màláíkà káyà hallelujah. So ẹ ṣé ẹ̀yin tèmi, mi ò fi yín sílẹ̀, mi ò fi yín sílẹ̀. So ìwọ ọmọ tí tó rí àánú gbà ẹ̀, tá a rí wípé láti ọ̀dọ̀ Ìyábọ̀ làwa ti rí traces yẹn, tó dáwà náà ti rí ẹ̀. So Ọlọ́run á kún Ìyábọ̀ náà lọ́wọ́, ṣùgbọ́n má ṣiṣẹ́ tó jẹ́ wípé àwọn ayé máa padà fi bú ẹ o. Àwa ní ìmọ̀ràn táwa lè fún ẹ nìyẹn. So o ò ṣe láabi sọ́dọ̀ tèmi, o ò ṣe láabi. Most of wọn tó dẹ̀ tún jẹ́ pé kíní, ó jẹ́ pé most of wọn ẹlòmí wọn jẹ́ bí followers yẹ, ṣùgbọ́n ó jẹ́ kó lọ́ rò pọ̀. Ó mọ̀ pé tí ẹ̀wà àti gàrí tó bá ti rò pọ̀, ẹ ó ní lè yọ síra wọn mọ́, ṣùgbọ́n wọ́n máa rò wípé ó ti di lẹ́pọ̀ rò pọ̀ ẹ láì mọ̀ wípé ìwọ ló ní followers, ṣùgbọ́n àwọn ẹlòmí ló ń bá ẹ ló followers. Sorry o. So ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.